Àbí nílùú tó fowó gbẹ̀sìn ànábì ga, ànábì náà gbé. Ọmọ tí a bí tó fowó gbẹ̀sìn ànábì ga, ànábì náà gbé ẹ̀ ajílàwà àlìyé. Ọmọ ìlú Òwu ti dúró sẹpẹ́ níbi ẹ̀sìn tá fìràn Muhammadu, ojú òní tiwa pẹ̀lú. Ojú òní tiwa pẹ̀lú èèyàn wa, ojú òní tiwa pẹ̀lú èèyàn wa.
Níbi tí àyà Kùránì dé, nígbà tọ́lọ́run fẹ́ fi àpèjúwe lélẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀kẹ́ àìmọye àwọn àlẹ́kísọ́sù kísọ́sù lẹ̀ àrùsùlì as-sabiqin, àwọn ọ̀rọ̀ ìtàn àwọn ẹni tí wọ́n ti lọ ìyá wa sì tú lílá àyè tún kíra ẹni lásìkò tẹ̀síìrì mọ́. Bá a bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, a máa wọlé jẹ́ẹ́jẹ́. Ó ní kísọ́tù rúsùlì as-sabiqin, ìtàn àwọn ẹni tàná tí wọ́n ti lọ, Ọlọ́run a máa ṣàlàyé rẹ̀ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
sallallahu alayhi wa sallam. Ọlọ́run tó wá sọ ìtàn àwọn kan tí Ànábì Ìsá rán níṣẹ́
Alayhi salatu wa salam.
kí wọ́n lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Ntọ́kíà. Ntọ́kíà ìlú kan ní fíhì malikun sharirun, ọba tó burú ní mbẹ̀mbẹ̀, ọba tó dẹ̀ wà ńbẹ̀ àti gbogbo àwọn tí wọ́n jọmọ rẹ̀, innahum ya'buduna al-asnama, wọn a máa jọ́sìn fòóṣà. Ànábì Ìsá wá rán wọn jáde.
Alayhi salatu wa salam.
Ìrán wọn jáde tó rán wọn jáde, ihun tó ṣẹlẹ̀ sí wọn lọ́lọ́run ní ó ń ṣàlàyé rẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ipa àwọn ará Mákà tí wọn ò sí lọ́hùn, ihun tó ṣẹlẹ̀ ní pé wadrib lahum mathalan ashabal qaryati iz ja'ahal mursalun.
واضرب لهم مثلا أصحاب القرية.
Ó ní ó dẹ̀ fi àpèjúwe lélẹ̀ fún ọ àwọn wo? Àwọn ashabal qaryati, àwọn tí wọ́n jẹ́ ará ìgbèríko Ìtọ́kíyà.
إذ جاءها المرسلون.
Níjọ́ tí àwọn òjíṣẹ́ méjì kan tí wọ́n rán lọ bá wọn bíi káàlfà kó rán ọmọ kéwú jáde pé ẹ lọ bí báyìí. Irú bẹ́ẹ̀ náà ni wọ́n rán àwọn méjèèjì lọ sí ìgbèríko yìí.
إذ أرسلنا إليهم اثنين فكذبوهما.
Ó ní sí arsalna ilayhim isnayni, àwọn méjì la rán jáde pé ẹ lọ bẹ̀, àmọ́ dídébẹ̀ tí wọ́n débẹ̀ tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, fakadhabuhuma, wọ́n pe àwọn méjèèjì nírọ́.
كذبوهما. فعززنا بثالث.
Fa'azzazna bisalisi, a tún wá fi ẹnìkan ṣe ìkẹta wọn. Nínú ìtàn yìí, oníranran ọ̀rọ̀ ni wọ́n rán. Nígbà táwọn méjèèjì ṣe wáàsí nínú ìlú, ọba ní kí wọ́n lọ gbé wọn. Wọ́n wá lọ gbé wọn, ọba ní kí wọ́n tì wọ́n mọ́ yẹ̀wò, wọ́n tì wọ́n mọ́ túbú. Wọ́n tì wọ́n mọ́ bẹ́ẹ̀, wọ́n ń dáná yá wọn, ìyà ń jẹ wọn látàrí tí wọ́n ṣe. Ọlọ́run wá sọ pé tó bá rí bẹ́ẹ̀, ihun tẹ́ ṣe ni wípé Àwọn mẹ́ta méjì tí wọ́n tì mọ́lé. Fàázàzìnà bizalisin. Àwa tún kún wọn pẹ̀lú ẹnìkan kó lọ jẹ́ kẹta wọn. Ìyún wọ̀lú níwọ̀lú kápẹ́ńtà bóun fẹ́ bá wọn tún nǹkan ṣe ni. Ibẹ̀ ni ó ti wá rápálá tó fi wọ túbú tí àwọn méjèèjì tó kú wà. Lọ́lọ́run sọ pé fàázàzìnà bizalisin. A fi àwọn ẹnìkan kún wọn. Ẹnìkan tá a kún wọn yìí ló jẹ́ ní kẹta wọn. Àmọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọba wa ní ìwọ tá a rán lọ kó lọ tuntun bú ṣe tí í ṣe kẹta tí wọn mọ̀ pé ara wọn ni. Ọba wa pè àwọn méjèèjì, ìkẹta tẹ̀lé wọn, ó ní wọ́n kọ́ là ń bá wí. Nìkẹta bá ní kábíyèsí. Faqalu inna ilaykum
مرسلون.
فقالوا إنا إليكم مرسلون.
Ó ní sórí gbogbo wa yìí, àwọn méjì tó tì mọ́ túbú yìí, èmi náà tẹ lérò pé mo wá bá wọn tún ibi ẹ tì wọ́n mọ́ ṣe nǹkan kan náà jọ ni wá. Inna ilaykum lamursalun. Òjíṣẹ́ làwa méjèèjì, Olúwa ránṣẹ́ sí yín ni. Wọ́n tún wá wípé níwọ̀n náà qalu ma antum illa basharun.
قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون.
Dídébẹ̀ tí wọ́n dọ́dọ̀ àwọn ọba tọ́lọ́dọ̀ ọba lu Ntọ́kíà láti lè lọ jíṣẹ́ fún pé kó fi òòṣà sílẹ̀. Dídébẹ̀ tí wọ́n débẹ̀, wọ́n á ń béèrè mùjísà lọ́wọ́ wọn, ìyẹn mírẹ́kù. Kó jíṣẹ́ kan ò ní dé kó má ní ohun tí ó wá tó lè fi convince wa táfi gbà pé innahu Rasulullah. Àbáwọn tá ara yìí, òjíṣẹ́ kan látọ̀dọ̀ òjíṣẹ́ kan ni wọ́n. Dídébẹ̀ tí wọ́n débẹ̀, àwọn yẹn wá sọ wípé àwọn ò lágbára ń tẹ̀ ń bí wáyìí. Wípé kọ́ ló máa ń tún, wọ́n wá sọ fún wọn pé ẹ wọ́ọ̀tì òjíṣẹ́ tó lè wá jíṣẹ́ Ọlọ́run fún wa. Illa basharun mithluna.
بشر مثلنا
Illa basharun mithluna. Bẹ́ẹ̀ yìí ti rí làwọn náà ti rí. Nítorí pé wọ́n ti gbà pé gbogbo ẹni tó bá pè lánàbí Ọlọ́run, gbogbo ẹni tó bá pè lójíṣẹ́ Ọlọ́run, ó lè ṣe nǹkan ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Irú àwọn tí wọ́n, irú ànábì wa Núà, ànábì wa Sọ́lẹ̀, alayhi salatu wa salam, nígbà táwọn ọjọ́ rẹ̀ ò gbàgbọ́, tó wá ní ọwá sọ fún kókè tó o bá fẹ́ ká gbà ẹ́ gbọ́, sórí àpáta tá a dájú kọ yìí, ó yá ní pàṣẹ ní sápàtà yìí pé kí ràkúnmí ó jáde. Tí ràkúnmí ó bá sì jáde, kó jẹ́ abo. Tí ó bá sì jáde tí ó jabo tán, kó tún gbé ọmọ tó ń tọ́ lọ́wọ́, ẹ wo kèfèrí. Pípẹ́ àfi kí tó bá ti jáde ńlẹ̀, a máa gbà fún ẹ kó jíṣẹ́ Ọlọ́run yẹn lóòótọ́. Irú ẹ̀ ni wọ́n ń bi àwọn eléyìí náà léèrè. Tó ń ti bọ́ ti bẹ̀bẹ̀ fún pé kí ràkúnmí ó jáde àti ràkúnmí ìyá àti èyí tó bá ń tọ́mọ lọ́wọ́. Ànábì Sọ́ọ̀lù ṣe bẹ́ẹ̀. Ó sọ fọ́lọ́run rẹ̀ Ọlọ́run, àwọn èèyàn sọ báyìí pẹ̀lú àṣẹ rẹ̀ mo pàṣẹ fún àpáta yìí kó mú kíni jáde, ràkúnmí tí ń tọ́mọ lọ́wọ́, tá a sì rí pápẹ̀rẹ̀ kó ń tọ́mọ lọ́wọ́. Ó sì wí bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀, ràkúnmí jáde. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, wọn ò tún nígbàgbọ́ náà. Àìwá nígbàgbọ́ wọn yìí, òun ló tún máa wọn eléyìí náà sọ pé a ti máa ń gbọ́ téèyàn bá jójíṣẹ́ Ọlọ́run, gbogbo ohun tó bá náwó sí ní òrí bẹ́ẹ̀, wípé ẹ̀yin wá lábara lásán ni bó jíṣẹ́ ò jíṣẹ́ ni yín. Àwọn anímọ̀ antum illa basharun, abara lásán ni ẹ̀yin ò lè jíṣẹ́ fáwa nítorí pé ẹ̀ ní ohun tó lè convince wa. Wa ma anzala Rahman.
وما أنزل الرحمن من شيء.
Wa ma anzala Rahman min shay'in. Ọlọ́run ò sọ kankan kalẹ̀ látọ̀dọ̀ yín. In antum.
إن أنتم إلا تكذبون.
Wọ́n ní in antum illa takzibun. Kò sí nǹkan kan tí mo lè fi wé yín ju onírọ́ lọ. Àwọn onígbà yìí gbọ́, á fi ìyà jẹ yín ni. Lọ́tún sọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ní bẹ́ẹ̀ kọ́, qalu rabbuna ya'lamu.
قالوا ربنا
Qalu rabbuna ya'lamu. Ọlọ́run bá wa tó rán wa, òun náà ní mímọ̀ sí. Inna ilaykum lamursalun. Bó jíṣẹ́ tó wá jíṣẹ́ fún yín, òun là wá. Wà má alayna, kò sí kankan tó sọ̀rọ̀ yàn fáwa illa al-balagul mubinu. Àyà tí n bá ti mú bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ tu straight ni. Ẹ wá jẹ́ kí n gbọ́ mo ti mú àmọ́ àlẹ́ iná mi mú ní mo pé mo fẹ́ kẹ́ẹ̀ka, mo fẹ́ mú ní musardan. Tẹ́bá nígbà mo ti wà máa àlẹ́ iná, mo ń tu lọ nìyẹn. Wà máa àlẹ́ iná, wọ́n ní kò sí ohun tó ń sọ̀rọ̀ yàn lé àwa lórí. Àwa tá a wá jíṣẹ́ fún yín, illa al-balagul mubin. Òun ní pé ká jíṣẹ́ dógóńgó bọ́lọ̀ ti ran wa ká jẹ. Wọ́n wá ń jọ ń fi ọ̀rọ̀ dúnàdúrà láàrin ara wọn. Àwọn ìtọ́kíà, àwọn láwọn ò ní gbà fún wọn nítorí pé abara bíi tàwọn ni wọ́n. Báwọn ṣe nígbà fún wọn yìí, àwọn eléyìí náà wọ́n sọ wípé Ọlọ́run náà mọ̀, ọba tó rán wa sí àní kankan tá a wá ṣe mí ju pé àwa jíṣẹ́ Ọlọ́run wí. Ó sọ báyìí, ànábì Ìsá tó rán wa ní tó náà wá wí fún yín rè. Káwọn jíṣẹ́ òun làwa ní. Lọ́ba ní qalu inna tatayyarna bikum.
قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم.
قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم.
قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم.
قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم.
قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم.
Qalu ó ní ta'irukum ma inna tatayyarna bikum. Àwọn ará Antiochia yìí, wọ́n ní inna tatayyarna bikum. Wọ́n ní ẹ ti kó súsú bá wa, ẹ jẹ́ ó fẹ́ yé wa mọ́ pẹ̀lú orúkọ Ọlọ́run tẹ́ ń pariwo, pẹ̀lú pé ẹ ní kí a fi ìjọba wálẹ̀, ká fi ìjọba wálẹ̀ fún tọlọ́run. Ó ní kò yé wa mọ́. Làyín lamútàǹtà wù bẹ́ẹ̀ bá jáwọ́ lánàrí jùmọ̀ nàkún á sọ yín ló kò pa ní wàláyà mọ̀ sánàkún minna
عذاب أليم.
Subhanallah wa bihamdihi.
سبحان الله العظيم.
Matani.
خفيفتان على لساني ثقيلتان في الميزان حبيبتان
إلى الرحمن. سبحان الله وبحمده. سبحان الله العظيم.
Ramadan ti dé, oṣù àpọ́nlé. Ahlan bishari sọ́yìnmi shaharun liqawmil hashimi.